Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìyá Mohbad yẹn sì máa ó sì máa padà ráǹgà rẹ̀, ó máa jìyà gan.
Òun ti ní ká bá ń fi ṣọ́ọ̀bù yẹn rent kan kówó ẹ̀ fóun o.
Ìyá Mohbad yẹn máa jìyà gan.
A mother, a mother. Nísìnyí lé ló Ká bá ń fi rent kan ta píṣà yẹn.
Ó sì máa jìyà gan gan.
Àwọn máa sọ pa gbẹ̀yìn òkú lọ́ máa sọ pàyà Mohbad.
Ilẹ̀ tún máa wo.
Ó tiẹ̀ máa kú fúnra rẹ̀ ni. Ẹ máa rí, ó máa kú fúnra rẹ̀ ni.
Ẹ máa gbọ́, ẹ máa wo 5 million tó ń sọ yìí, ìyá Mohbad tún ti gba 5 million yẹn o. Ó ti gba 5 million yẹn lọ́wọ́ Mohbad ní Saturday kó tó kúrò bẹ́ẹ̀ ìjọ yẹn o.
Ẹ káàárọ̀, super mom ẹ di Naija, análejò láàrin wa o. Análejò èwo lọ? Ọba arọkọ yìí o, ọba arọkọ yìí o.
Ọba arọ́kọ́ lélẹ́yìí.
Ah, ẹlòmíì ni ẹ ní sọ̀rọ̀ o.
No, this is not.
Di Naija.
Ẹ gbé sórí big screen.
Coded.
Ẹ Ẹ
Coded.
Coded ni.
gbé sórí big screen, olórí ẹbí.
Àwọn ò jọba rọṣà.
Ah, eléyìí ọba arọ.
Ó fà ìjọba rọrọ. Wọ́n kàn jọ ṣe pọ́ǹkì.
Àyè máa gba brother ọba rọ náà fine.
Ẹ káàsán, ẹ káàsán, brother. Ah, Ọlọ́run ọba, ṣé wàá pa. So my name is Latisne Solution o.
So
Ó yẹ bá a sọ̀rọ̀, ó yá, ẹ bá ẹ coordinate. Di Naija.
Ah, olórí ẹbí, èmi máa wà ní garden. Mo wà nù, mo ń ṣiṣẹ́ nu garden.
Ẹ fọ̀rọ̀ garden.
Coded. Nǹkan tó ṣe anyway. Okay, ẹ má worry, ẹ má worry. Gbogbo lé, mo kí everybody o. So coded nílé. I came across his page. As a matter of fact, mo ti máa ń rí àwọn videos ẹ̀ tipẹ́tipẹ́. So recently, mo ṣáà rí àwọn videos kan àti pictures. Ó dà pé bóyá ó ṣe wedding recently, but according to him, ó ní ìyàwó nǹkan ẹ̀ṣẹ̀ post picture yẹn ni. But I now had to go to his profile. Mo á bẹ̀rẹ̀ sí wo most of our pictures. So mo á rí ibì kan tó ti grant Oríyọmí Hamzat ní interview. Then I got to realize that he got electrocuted on a pole while walking níbi iṣẹ́.
Ẹ jẹ́ kí wọ́n, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Okay, so coded, sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa from day one níjọ́ tí incident yẹn ṣẹlẹ̀ till date.
Okay, sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, mò ń record, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, please.
So, good afternoon, sir and mass. Ẹ jọ̀ọ́, mo bá try àti máa sọ̀rọ̀ both English and Yorùbá torí mi good on Yorùbá that much.
That's no problem.
Hello, sir.
That's no problem.
All right, sir. So, all right, sir. All right, sir. So, my name is Samuel. I am from Ijebu, Ago-Iwoye precisely. So, June 3rd, 2022 was when I had an accident. I'm a NEPA staff, what we know as Ikeja Electric in Lagos. So, that particular day, after we set out from the office to go and work, there is a particular work that had to be done on an high tension, which we usually call 11,000 volts. So, when we set out to work, when we got to the place of the work, yeah, our team lead there, he helped us to put the call through to where we are going to off and on the light. Okay, this so so light, so it shouldn't be on until we are done. So and when we also got there ourselves, we had to make a call. But okay, as our guy called you that we are coming to work on this line, he said yes, that we can go ahead. So we embark on the job. That was maybe past 4 in the evening.
When it got to around 6, so why still working on the pole? Mistakenly, the man went to on the light without us giving him a that, okay, we are done with this light, we can on it back. So in that process of him on it back, I was elected.
Sorry, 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 sir. One minute. Ẹni tó lọ, ẹni tó tanná yẹn, ṣé wọ́n arrest ẹ̀ àbí wọ́n arrest ẹ̀? Ṣán put ẹ̀?
Bẹ́ẹ̀ni sir, that also.
Ṣẹ́ni tó tanná yẹn, ṣé wọ́n arrest ẹ̀?
My colleagues, because we were four in the team. Bẹ́ẹ̀ ni sir, wọ́n arrest ẹ̀ ìgbà tí issue yẹn ṣẹlẹ̀ tán, wọ́n arrest ẹ̀. After some weeks, he was being released on bail. So and he was also dismissed from the system for the
Oya, continue.
So àwọn colleague mi tàjọ à ń bẹ̀ ìkọ́ rush wá sí òkè torí òkè mo ṣe wà.
Continue with your English.
I'm at the safety belt.
Continue with your English, please.
I was doing a Okay, sir. So I was using safe up. So when I was doing electrical deck, I couldn't fall down. So I just detached myself the line, but I was still hanging up the line to come up to try to remove my belt and try bringing me. So in the trying to bring me down, he said when he got to a stage of the ladder, he couldn't carry me any longer, so he had to let me fall down. So immediately I fell down, they started giving me punch on my chest so I can come round back. So eventually, I saw myself at the hospital. So when I got, I was like, "Ah, what happened?" Like they on, like I was like, "Who called done working?" They said nobody placed a call through to him. Okay. At least it has happened, it has happened. So when we got to Crystal Hospital, that was the first hospital I was being rushed to. Because where that not happened. They just gave me a first aid there, they can't. So I was transferred Gbagada Hospital here in Lagos also. When I also got to Gbagada, they said this accident, it is much more. So they can't treat anything. So they just gave me POP from Gbagada, then transferred me to Igbobi Orthopedic that same June 3rd. So then I got to Igbobi around or there about night. So eventually, when they came to check me, to check the hand, they were like, "This is gone already." So they said they had to amputate the two hands. And at first, I was like, I can't give my consent to that. Because they said if I didn't give my consent to the amputation, they can't proceed with it. So I said, there's no how I can give such. But eventually, when my families and friends came, were like, okay, I should just please let them just. Okay, it's not that even the two is not sure they're going to call the two. That life might still come back to. I said, okay, no problem. He went with my left hand at first. That was June 7th. It happened June 3rd. I was at the ICU days before going for operation. So June 7th, they cut at a small point. They left a little stump at thinking is going to heal up. But no, on the 9th, they came completely. 9th of June, they cut this one completely. So when it got to on the 11th of that same June, even I'm already uncomfortable because of here. Instead of that small part to heal up, it is getting rotten day by day, day by day. So even I can't sleep facing this way. So I had to call and can I please just take it off like they did for this right one? So they said that they even want to come and tell me that, okay, I should please let them take it off. I said no problem. So that same on the 11th in the evening, I went for the third theater. So and I was at the ICU for 20 something days, I guess. Yeah, maybe 24 or 25. And I was on oxygen. I was on oxygen for 19 days.
So when it got on the 26th of June, I was being transferred from the ICU to a private ward. But they say I can't keep on being at the since I have overcome the serious part of it, so I can be moved to the ward. So when I got to the ward, okay, it has happened, it has happened. So
Gbogbo àwọn processing yìí, àwọn wo ló ń fund ẹ̀? Àwọn wo ló ń fund ẹ̀?
It was the company that is funding everything.
Okay then, go on.
So when I got to the ward, I was like, okay, oh, let me try using my leg, my toes to operate my phone if I can do it. Eventually, I could do, but it was stressful. I was like, okay, no problem. With constant practice, I will be able to do it. So they do call one department a PO department that they come and, okay, try teaching you how to use your other part of the body to do one or two things. So when the guy came, was like, ah, have I been trying to use my leg to press my phone? Because even then, they came see me on my laptop. I was like, no, I just tried to, okay, let me see if I can do it. So I was now being discharged July 6th, but I couldn't go home that particular day because they said I was owing the blood bank blood back because all the blood I was being given a bank at the hospital. So they said I have to donate back to the blood bank, which my friends, of course, hospital collected 36 pounds of blood. So they said I'm pounds of blood back to the blood bank. So when I tried placing calls to my friends the following day, almost like 15 of them to come and donate blood back. So on the 7th of July, I was being discharged from hospital, but there 3 days after for dressing of the wound. So when it got to like after 1 or 2, so I was like, I can't keep on coming down here because my place is very far to the hospital. So can I get a nearby hospital I can dress? And they said, okay, no problem, I can do that. But at least I will still be coming maybe once in a while to the hospital for my own personal checkup with my doctors. So the following month, like August, my insurance company was being informed by the company.
Ẹ bá mi ṣe àṣọ yìí.
So they came home to my place. Sir.
No, continue.
Okay, sir. So the insurance company came over to my place August. Yes, August. That was August 2022. They came over, they took some pictures. They collected my pictures before the accident and after the accident. They said they will get back to me. So I now collected the number of a lady that came with them to my house then. So when after like a week, nothing from them, I tried calling her, chatting up, she said, okay, she's not the one covering our ASICS, but she will give someone else number to me that is the one covering our ASICS. That she just came from the headquarters since it was being sent to the headquarters. So they will give it to the nearest branch to attend to it. So when she gave me the man's number, I also chat him up. He was like, okay, he will send some documents to me. Later I said he will send it to the company. So they will send it to me. Since I'm not their customer directly, except I'm through the company. So they sent the forms to the company, and which company sent to me. And this form they sent is not what I can fill myself. I have to take it back to the hospital, which is Igbobi, so that they can fill and revert back to me. So it takes some months before I got the form filled back. So I had to send it also back through the HR, back to the company. So you know, I said it happens June 3rd, 2022. I was discharged July 7, 2022. I was at home for a good one year. And throughout that my one year at home, I was still being paid my salary in full, or what I'm entitled to too. I was being given to.
Even till our Christmas bonus, everything was being brought home for me. So when it got to July 2023, I was being moved back to the I was called back to work, to resume back to work. Where later on they said, okay, oh, they now went back to the case of what happened that caused my accident. They were like, okay, they gave me a query. Fine. The following month, which is July, my other colleagues, the person that owned the light and our team lead were being sacked immediately for the following month. And my other colleagues too, and the man that owned the light bank, they were being arrested for attempted murder. Because this particular office I went to work this day, I was just being transferred there on the 1st of June. So they already had their work marked down already. I had accidents 3rd of June. So they were being dismissed the following month. When I go back to work, July 2023, they sent the query as regards the work back, and I explained what I knew about all what happens. But once they were like, okay, why didn't we? Because normally we are supposed to drive down to where they usually on and off the lights ourselves. But we do, okay, make work easier for us. As far as we put the call through to the person and he acknowledge us that okay, we can go ahead. It is also more like a permission from him also. So that was the one that I think we went down there ourselves now. These things happen, it should have been something else. I said we are with our boss and also called himself, and they confirmed that he placed the call through to him. We also placed the call through to him. So what else are we going to do? So to cut the story short, like, okay, they were not satisfied. To August 2020, my appointment was being terminated by the company.
Eh?
So when it got to September 2023, September 2023, I heard from the company of 583 or 82,000 something something. So when I saw the alert, I smiled. I called my HR admin. I received so so amount from the company. What is this for? She was like, you don't. So this is what I'm being entitled to. A permanent staff since 2017. So is this what I'm entitled to? She was like, she don't have anything to say. Okay. Okay, what is the update about the insurance company that sent the forms to you? She said they are yet to get back, but she has forwarded all the forms to the headquarters. So ever since then, since that 2023, I sent the forms back to the company. I didn't hear anything from them any longer up to this date. So ever since then, I've been living on friends and family just to survive. So that was how I'm being this way. I wasn't born this way. This happened to me just 2 years ago.
Ṣe quiet pa.
Nàìjíríà.
Ó gbẹnu tán.
Nàìjíríà ò ní happen sí wa. Ibi tẹ́ ti máa mọ̀ pé Nàìjíríà ò work lélẹ̀. Brother mi, ǹjẹ́ o mọ̀ yí pé tó bá yẹ pé ò sí Nàìjíríà, kírú eléyìí ṣẹlẹ̀ nínú ìlú tí mo wà, ǹjẹ́ o mọ̀ pé ó máa lówó ju Dangote lọ? Di Naija, mute lọ́dọ̀ yẹn jọ.
Okay.
Ǹjẹ́ o mọ̀ wípé ó máa lówó ju Dangote lọ?
Latisne, it will be your disability.
Bẹ́ẹ̀ ni sir, but since
So owó bá ẹdọ́ náà, nǹkan tó dùn èmi jù ni pé gọ́ọ̀mẹ̀ntì ló bá ṣiṣẹ́, ó tún jèrè gọ́ọ̀mẹ̀ntì. Owó gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ pé wọ́n yẹ kán ná lé ẹ lórí.
That's Nigeria.
Owó gọ́ọ̀mẹ̀ntì ló bá ṣiṣẹ́ báyìí, ló sọ ẹ́ di báyìí, ó tún jèrè gọ́ọ̀mẹ̀ntì náà. Débi pé wá ń tọrọ from hand to hand ló ń jẹ́. Gọ́ọ̀mẹ̀ntì ló bá ṣiṣẹ́ náà sọ ẹ́ di báyìí, no justice fún ẹni. Ṣé sack nìkan ẹni tó lọ tanná? Ṣé sack nìkan ló yẹ? Wọ́n mọ̀ọ́mọ̀ lé yẹn kó bá má kó bá company ni.
Wọ́n mọ̀ọ́mọ̀ báyé yẹn náà jẹ́ kó bá má kó bá company. Ṣé jọ ń tọrọ lọ question tèmi máa rè kí n tó fáwọn èèyàn láàyè láti béèrè question. Ṣé ẹni yẹn mọ̀ọ́mọ̀ tán ni?
Okay, sir.
Ṣó mọ̀ọ́mọ̀ tán ni àbí coincident ni?
Ẹni bó ìṣẹ̀lẹ̀ wọn pé òun gan òun mọ̀, torí bọ́n àì tí wọ́n bá pa iná, there's something we do call rack out and tag, and meanwhile that tag, it will carry "Do not operate, men at work." So now for you that you went ahead to off it for us and tag it that "Do not operate," for you to now go back there and remove the tag and rack him back, you said you forgotten or you don't even remember what happens. So immediately he on the light, those that were with him there was like, "Ah, ah, òun wà ní tọ́nà mọ́ àwọn tó ń ṣe lọ́wọ́ o, òun tó mọ́ àwọn tó ń ṣe lọ́wọ́." That was what he was just keep on shouting that, "Ah, òun tó mọ́ àwọn kan lọ́wọ́, òun tó mọ́ àwọn lọ́wọ́, òun tó mọ́ àwọn lọ́wọ́," and that was all. So he was like he never knew when he even went back there to on the light. But for him to remove the tag that he tagged, cause kò sí báyìí máa ní kí ló bá yẹn paná tó tí o bá débẹ̀, you have to rack out and tag it that, okay, do not operate, men are at work.
Nǹkan tí ó ṣe jẹ́ kéèyàn máa gbé àwọn tó bá mọṣẹ́ nìkan máa gbé sípò. Tó bá irú eléyìí, àwọn tó ń gun, àwọn òyìnbó tó ń gun high tension wà níbí báyìí, kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Àwọn òyìnbó tó ń gun high tension ó wà níbí báyìí náà, a máa ń rí wọn tó ń gun high tension. Ìwọ̀n lè ṣe mistake irú nǹkan tẹ́yìn ṣe yẹn. Irú ẹni yẹn, unprofessional lọ gbé sídìí iṣẹ́, because irú eléyìí nísìnyí ó bá yí ọ̀tá ẹ̀ jẹ́ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ta ló ní question? Ẹ jọ̀ọ́, ẹ ní láti bá wa ran arákùnrin lọ́wọ́. A ní láti ràn án lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans mi.
So, sorry brother, ṣé kinní yìí, ṣé around Ẹgbẹ́dá ló ti ṣẹlẹ̀?
It happened at Mọ́ṣáláṣí Ṣàṣà.
Because I had something of such, but mi ò, òun ló jẹ́ kí n béèrè pé ó dà ní pé area Ẹgbẹ́dá or something. But ẹni tí mo gbọ́.
That is Mọ́ṣáláṣí precisely. Mọ́ṣáláṣí bus stop ní Ṣàṣà Road.
Yeah, because inú Gowon Estate ní ìgbà tí mo gbọ́ kinní yẹn.
Even though most people that had the case, most people that had the case then was like, "I can't survive it." So ìgbà tó ń gbọ́ pé.
Tẹ bá ti béèrè question, màá gbé yín bọ́lẹ̀ ni, torí àwọn èèyàn tí.
It is very rare for someone to survive an high tension accident. Ṣùgbọ́n àgbà pé à bọ̀bọ̀ yẹn ti kú, bọ̀bọ̀ yẹn ti kú, bọ̀bọ̀ yẹn ti kú. So probably that's what you had also about.
Nǹkan tó go through yìí, ìtò nǹkan tó go through.
I am not dead.
Tí mo gbọ́ lẹ́nu ẹgbẹ́ yẹn náà, I think the person knows you. Maybe he's a friend to you. I don't know. He was just saying it then pé ọ̀rẹ́ òun kan or something like that.
Nǹkan tó go through yìí, Ọlọ́run kàn nẹ́mi ẹ lò ní.
Oh, I'm so sorry. So sad.
Alright, ṣé ẹ ti béèrè question tẹ́yìn fẹ́ béèrè?
Bẹ́ẹ̀ni sir.
Alright.
Well, sorry, ẹ káàsán gbogbo lé. I don't think it's necessary to be asking any questions now. Tó bá fẹ́ help wọn, kọ́ help wọn. This is so sad tí èèyàn máa tún máa béèrè question lọ́wọ́ èèyàn báyìí.
Béèrè question kan lọ́wọ́ wọn.
Very sad. Ẹ má béèrè question lọ́wọ́ wọn. Tó bá fẹ́ help wọn, anybody tó bá fẹ́ help wọn, kọ́ help wọn.
Ah. Ìyàwó, ṣé ẹ ti bímọ?
No, sir.
Ìyàwó ńkọ́?
Ó ti lọ bí sẹ́yìn sẹ́yìn.
Nǹkan náà fans mi lánàá, ọlọ́njẹ́ lè rí nọ́mbà woman yìí. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ contact mi, ẹ jọ̀ọ́. Ẹ̀yin kọ́ mo bá wí, ẹ̀yẹ, hold on, ẹ̀yin kọ́ mo bá wí. Ẹ̀yin fans mi tẹ́ contact mi, tẹ́ wọnú inbox mi lánàá lórí ọ̀rọ̀ bàbá yìí coded, òun láti gbé wáyé o. Tẹ́ sọ̀rọ̀ nípa ọwọ́, ẹ bá mi sọ̀rọ̀ nípa ọwọ́, artificial ọwọ́ tẹ́nẹ́ fẹ́ ṣe. Ṣé ẹ ti plan láti ṣe artificial ọwọ́?
Bẹ́ẹ̀ni sir, even though gan mo try àti gather for funds for that.
Èèlò nìyẹn?
Ìgbà tá make findings, From two different hospitals, one at India and one at Switzerland, because they said it is not here in Nigeria. So I have to fly over to the company, to the country that has it. So the one at India was like, okay, the one day they have, this my shoulder part, it will not be functioning, but my wrist and my elbow will function, which means I can pick something by myself. But if I want to comb my hair precisely, I can't comb it because it can't turn up for me to comb my hair. They said there that their own for the two arms is like $46,900 for the two arms. So when I now got to one of my friend at Switzerland there, because it is an amputee, both hands and two legs, and he's using the prosthetics. So it was like his own at Switzerland, Ottobock precisely, that theirs for one hand alone, for their own, for Ottobock company is over $70,000 just for one hand, and their own, it will work perfectly. Even I can drive with it, I can write with it.
For one.
So that, just for one hand at Ottobock company. If anyone knows about Ottobock, can also make findings for me at Ottobock precisely. And then they said it's not a must that I come down to Switzerland. That they have branches at Algeria, South Africa, Kenya. I can go there. They will just send it from Switzerland to the nearest place for me to go and go and couple it. Then I'll use maybe like 2 or 3 months to practice it with them at first before going back to my own country. So now that's what I'm trying to work towards on.
Ẹ ṣé sà. Ẹ brother, ẹ pẹ̀lẹ́, ẹ kú.
Yes, sir.
Ẹ kú rọ̀jú. Ẹ Ọlọ́run nìkan ló lè mú gbogbo ẹ̀ kúrò lọ́kàn yín.
Yes, sir.
Ọlọ́run tó máa ń bu òróró ìtura sí ọkàn ẹ̀dá á bu òróró ìtura sọ́kàn yín. Ẹ jọ̀ọ́ sà, ẹ lóòótọ́ kò yẹ kí á béèrè nǹkan kan. Ẹ ní àkọ́kọ́ tí màá béèrè, ẹ jọ̀ọ́, mo mọ̀ wípé NEPA lè bá ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí wọ́n ṣe fún yín, àti wípé ṣé kí ni, as in, effort wo lẹ make to get justice, especially from that man tó lọ tán high tension yẹn, either unknowingly or knowingly?
Okay, sir. So gẹ́gẹ́ bí mo sọ tẹ́lẹ̀ náà, ẹ mọ̀ pé this country tí a wà yìí, for one to start filing a case, it is money. Tell me that right from time before, I'm also struggling to live even before the accident. Tó ṣe díẹ̀ tí mo wá tí wá jẹ́jà àti lẹ́yìn kankan máa ní mo fẹ́ máa fi fa case. Mo mọ̀ pé yes, àwọn tí mo bá fa case yìí, if I don't have a good amount to start filing case, there is possibility for me not to win this case. So it is better just for me to just keep on using my money, the little I have to feed. So ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀, mo sọ tẹ́lẹ̀ pé wọ́n kàn yí insurance company mọ́ mi nìkan ni. Àdìgbà táyé àwọn ẹ̀dẹ̀ wà tí mo fún ọdún tí wọ́n request fún, mo tún mọ nǹkan mọ́ láti ọ̀dọ̀ insurance company mi. Ìgbà tí ó dẹ̀ ṣẹlẹ̀, ìgbà tó di August of 2020, company, ìgbà tó tàbí appointment mi, wọ́n fún mi ní 500,000. Mo dẹ̀ lókè HR mi, kò sí nǹkan báyìí ni mo wà entitled sí láti company. It was like kò sí nǹkan tí àwọn lè ṣe sí yẹn. So since then I never know what else I can do again.
Lójú tèmi, well, ìrànlọ́wọ́ tẹ̀ ń
Little I have
Ẹ bẹ ẹ Gúrẹ́sì, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀yin. Ṣé company tóun bá ṣiṣẹ́ yẹn, òun ò lè sue company yẹn ni?
Ah, nǹkan tí ẹ wò ó bí tí mò ń lọ náà nìyẹn pé ṣẹ́rí àti ọwọ́ yín kọ́ artificial hand láti máa tọ́ láti bẹ̀bẹ̀ fáwọn tó lè ràn yín lọ́wọ́, ọ̀tọ̀ nìyẹn. But ẹ jọ̀ọ́, there should be company tó ń ṣiṣẹ́ fún so they supposed to be liable for all this, and even ẹni tó ṣe kiri yẹn, ó yẹ kó investigate ẹ pé ṣé o mọ̀ọ́mọ̀ ni àbò mu ọtí yó.
Because that's the question I was asking him, pé ṣé ni ẹ mọ̀ọ́mọ̀ ni?
Go to jail, let him go to jail. Ó lè ṣe èèyàn báyìí náà kọ́wọ́ máa wá fẹsẹ̀ rìn. He must investigate ṣé o yóò ní tó fi lọ tán high tension àbò mọ̀ọ́mọ̀ fẹ́ pa ẹni yìí dànù.
Ṣé party ló bá wá síbi iṣẹ́ ni?
So all these things are supposed to be properly investigated. Ṣẹ́rí láti sue anybody kò wọ́n o, especially with this your condition. Ẹ ní ìdówó Approach any, as in you, ó dùn mí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sí lé. I would have said, "Baba, let's go to Abuja." Tẹ́ ẹ bá dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ with this condition and you narrate everything to the man, I swear to God, I swear to God.
Ẹ jẹ́ ká a lè sponsor, a lè ti dọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ká dùn ẹ̀ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńgbà yẹn.
Ẹni tí ò rà gan á san, ẹni tí ò rà gan á san. Artificial hand then wọ́n lè máa sọ kíní o bọ̀. Ẹ jẹ́ kí n sọ kíní kan. Medically, èmi ò mọ̀ nípa Switzerland o, but Indian comes first when it comes to medical treatment and surgery. Indian comes first. Mi ò mọ̀ nípa Switzerland, I don't know, but you can say pé, well, ti Switzerland yẹn lẹ fẹ́. I don't have a, but tí tèmi ní pé what I am interested in is tẹ́ bá fẹ́ chase justice, ẹ jẹ́ àjọ tẹsẹ̀ bọ̀. If you want to chase justice and you want, ẹ wá company tẹ̀ ń ṣiṣẹ́ fún ní insurance náà, tó bá ní insurance, kọ́ńtà wọn dànù. Ẹ lè sọ ọmọ èèyàn báyìí kẹ́yìn máa gbélé ayé náà. Ẹ lè sọ ọmọ èèyàn báyìí kí kẹ́yìn máa lọ́lé kẹ́ máa bọ̀ náà.
Ṣó o fẹ́ justice ni àbí kí ló fẹ́?
Ọmọ nǹkan tí ẹ ti lose ni. You know what you have passed through. You know the pains you have went through. Kí ọwọ́ kìíní, kí ọwọ́ kejì. Ah, ẹ sà, I so much pity your condition. I so much pity your condition, and I know at one point ẹ máa bẹ̀bẹ̀ nípa ẹ wo, ẹ jẹ́ kí n kú, ẹ jẹ́ kí n kú, because I can't imagine those pains you went through. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti fún yín lórí ọ̀fẹ́. Ẹ bẹ́ẹ̀ mi bá ń bẹ, ìrètí sì wà. So there is still more to life. There is still reason tọ́lọ́run fi dá yín sí. So, and the reason, lágbára Ọlọ́run, báyé fẹ́ báyé kọ̀, you are going to actualize that reason, and the will of God shall come to pass in your life. So ẹ jọ is divided now, your artificial hand and justice. So I don't know, I èmi ò fi máa.
Ṣé o fẹ́ justice ni? Ẹ jẹ́ kó nǹkan sọ̀rọ̀. Ṣó o fẹ́ justice?
Definitely, sir. So, 'cause what happened to me happened at the cost of the job. So
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ká pú.
Irú àti pé irú àwọn bàbá Fálànà tí ń ṣe kinní nì sí, irú àwọn kinní la lè pè wọ́n síbẹ̀ tẹ́ a lè sọ̀rọ̀ wọn, a lè fi gba, a lè mú wọn, a lè fọwọ́ wọn sọ̀yà gbangba mọ́.
Ah, Nàìjíríà ti finish.
But at least well, the Falana that I know, irú matter yìí, ẹ̀gbọ́n, ẹ lè appear lẹ́ẹ̀mejì, will pick up his call and ring you up pé ẹ wá, this is a clear injustice. Let us, you don't pay anything. You don't pay anything. It's not a matter of money. And he will take up the matter and sue all those that needed to be sued.
Báwo ni máa ṣe wá ń jẹun?
Wọ́n wá ìyá wọn ló máa fìdí wọn.
I have my wife at home and either of my friends, because even my friend, one of them has been with me for the past 3 months now, always with me. So anything, relax.
Àti ó wà pathetic. You should join, you should use your voice to reach out to people. Let us at least urgent urgent kini, because whatever this man needs now, it has to do with money. Whatever it is, it has to do with money.
Ṣé kàn ṣí GoFundMe fún ni?
Maybe you can contact a larger platform, Mr. Lati. Contact a larger platform that you can work with, that can put smiles in the face of this man. Please. All right, get the justice ni. If not, the Berekete has been away. Màá ra ticket fún yín, I swear to God, màá ra ticket fún yín.
Mr. Gracie, I'm sorry. Ẹ káàsán sir. Nígbà wo ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa dé? Tẹ bá lè help wọn, because irú àwọn case báyìí ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ń like lóòótọ́. And tó bá lọ náà, with the support of people, it's going to be fine. Ẹ ti understand what
Pé a lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Exactly, they should take it up from there. So ẹ̀yin bá wa find out ìgbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa dé so that ẹ lè ra
Màá find out. Ṣé o pé matter tiwa náà yìí wà ńlẹ̀ tá yìí ń bọ ọ̀gá yẹn, ó rẹ̀ gan, but notwithstanding, At least we still have to take a step and make a move. But mo ti gbọ́, màá wo nǹkan tó máa ṣe, màá wo nǹkan tá a lè ṣe, but at least what we can do within our own power, within our own reach, I think this oga needs support.
Ìyẹn bọ̀dá láti wọ́n ti dìde. Dára sí.
Báyìí ni Oríyọmí máa wà available, pé so òun rẹ̀ sì gbọ́ nǹkan kan látọ̀dọ̀ wọn láti gbà yẹn. Ìkọ̀sẹ́ bá lọ sórí wall ẹ̀ náà, ẹ máa rí interview ẹ̀ lórí pẹ̀lú Oríyọmí, ó wà lórí wall ẹ̀ ń bẹ̀.
Ẹ sà, left with me, I'm not trying to speak down on anybody àbí Oríyọmí o. Eléyìí ó involve NEPA tó jẹ́ national agency and a national body. Lójú tèmi o, matter yìí ju Oríyọmí lọ. This is not between two parties. It's between a corporate body and an individual. I see Brekete as the most suitable platform and channel that can handle such matter. I might be wrong. I stand to be corrected. If Oriyomi, if he's not hearing from Oriyomi, there must be a reason for it. He should take a bolder step forward and seek justice. Owó wọ́n fẹ́ ṣe kí nìyẹn, he should first seek justice and see where it will end to. Condition ẹ̀ nísìnyí ló wà appealing o. Tó bá ṣe artificial hand tó bá fi sí, kò ní ìtara yẹn kò ní sí ńbẹ̀.
Kò ní sí bẹ́ẹ̀ mọ́.
But as he is now,
Pains yẹn ò ní sí mọ́.
Sympathy yẹn ò ní really dojú ẹ̀. Á jẹ́ pictures àti videos ló máa fẹnu ṣàlàyé ẹ̀. So once it's done, it's done. But to me, I see him as ẹni tó need the justice. A gbọ́dọ̀ Nàìjíríà káwọn ó better kí wọ́n máa mọ̀ ní Nàìjíríà pé kò sí nǹkan burúkú tó ṣe, that you can further go scot free. Tẹ́ni tó bá cheat ò bá lóhùn, àwọn èèyàn lóhùn tó máa join ohun ẹ̀ láti sọ̀rọ̀ síta. It's pathetic, it's so pathetic. Mo ti gbọ́ story yẹn, ti ṣe jọ́mẹ́tì, ó ti ṣe díẹ̀. Ìjọ́ tí mò ń gbọ́, omi bọ́ lójú mi. That's why èmi ò sí mbẹ̀ gbà tó mi sí mbẹ̀ gbà tó narrate anything, and I didn't bother to ask nítorí mo ti gbọ́. Mi ò lè gbọ́ story yẹn tán ní gbòbì ọwọ́ kìíní, ọwọ́ kejì, wọ́n tún gé wọnú gan. He narrated everything in that video, live video, live show ẹnìkan ni. I was crying.
All right.
And he was abandoned. Wèrè olórí burúkú kan lọ tán high tension tó gbọ́ signal pé wọ́n ti ṣe tán lórí òpó náà.
Tó ń go lè cross check dáadáa kó tó mọ̀ pé nǹkan tó bá tán ó lè balẹ̀ ayé yàn jẹ́. Ìwọ go cross check.
Burú lu yìí o.
Ah. Gùrẹ́sì, wọ́n ń gun ní ẹ̀gbẹ́ lémi.
Kọ́ ló yẹ kó wà ní duty.
Gùrẹ́sì, lẹ́gbẹ̀ẹ́ lémi bíbá wọ́n máa ń gun.
Bóyá sọ kọ́lá àdúgbò sọ pé òun kọ́ ló yẹ kóun wà ní duty, àbí máa yẹn gan kọ́ ló yẹ kó wà ní duty. Is either he was called to come and do the damage, or probably wọ́n set òun up láti jẹ́ kó òun lòún máa gùn kó.
Ẹ wá ẹ̀dẹ̀ wá yọ̀ǹda ẹni bẹ́ẹ̀.
Àti ẹni tó wà lọ́fíìsì yẹn.
Ẹ̀dẹ̀ ń gbowó NEPA lọ́wọ́ àwọn aráàlú. Ẹ̀ lè náwó lé bọ̀bọ̀ yìí lórí. Ẹ̀ ń gbowó NEPA. Wọ́n tanná, wọn ò tanná, ẹ̀ ń gbowó NEPA. Ah. Ẹ jọ, ẹ sọ̀rọ̀, Àǹtí Fúnláyọ̀. Àdá Naija, kí lẹ̀ ń ṣe? Ẹ bẹ mute.
Bí Nàìjíríà, kí ló ṣẹlẹ̀ náà?
Àǹtí Fúnmiláyọ̀, ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀ torí mò ń lọ láìpẹ́ yọ. Ah, Nàìjíríà ti finish o. Nàìjíríà ti finish o. Ah, àánú mai.
Hello ma, ọmọ kí everybody o.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ kú ètò o.
Àwa nìyẹn.
Inú mi máa ń dùn bí mo ṣe máa ń gbádùn yín o. Ẹ lórí ọ̀rọ̀ tí Mohbad ẹ àti ilé ìtẹ́ tó ṣẹ̀ṣẹ̀ gbé wáyé.
Ẹ ṣé gan.
In fact, I'm so happy. Ọlọ́run á túbọ̀ máa ran gbogbo wa lọ́wọ́.
Àmín.
Ojú òní tì yín. Ẹ àdúrà náà ni mo fẹ́ ṣe fún yín pé gbogbo ohun tẹ́ ń fẹ́, Ọlọ́run á ṣe fún yín.
Àmín.
Ààbò Ọlọ́run á dẹ̀ máa dájú lórí yín.
Àmín.
Ọ̀rọ̀ tẹ́ máa sọ tó máa fa ibi sínú ayé yín, ẹ̀ ní sọ.
Àmín.
Èyí tẹ́ máa sọ tó máa mú yín yè, tó máa mú yín ṣe rere ló máa máa jáde lẹ́nu yín.
Àmín.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ma.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣé gan ma.
Olúwa á ṣàgbára yín dọ̀tun.
Àmín ma.
Mo nífẹ̀ẹ́ yín o. Mo máa ń follow yín gan.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan. Ẹ ṣé ma.
Yes, sir.
Ẹ ṣé. Amusa, ah, sorry, Big Mummy.
Hello sir, ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán.
Ẹ káàsán sir. Bọ̀dá yẹn ti bọ́lẹ̀.
Bóyá mẹ́ẹ̀gì ẹ̀tàn ni kò lè bọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Wàláì, mo feel so sad nígbà tí mo rí fídíò ẹ̀gbọ́n yẹn. Wàláì, wàláì, wàláì.
Ilé ayé ò lè rọrùn fún mọ́ bó ṣe wà yẹn.
Ah, àánú ẹ̀ ṣe mí gan, Ọlọ́run.
Kò lè jẹun lásìkò tó hùn.
Wọn ajé tíbi tí ẹni tí bá yún wọn gan, á rí wọn.
Ah! Ìyẹn ló wọ́ sí. Ah! Ẹ tún rán mi létí pains yẹn tákàrà máa yúnyàn.
Ẹ̀wọ̀n báwo ló yẹ fẹ́ ṣe àsìn àmọ́ fífún o. Mo ti ẹ̀wọ̀n kọ́ wo fídíò ẹ̀, mo ní yóò bá lẹ́gbọ́n yìí, mo ní ah, kábíyèsí Olódùmarè, báwo ló ṣe ṣẹlẹ̀? Tó bá yẹ pàbúrò dùn bíbá yìí, ah ah, láíláí.
Ó máa lówó ju Dangote lọ.
Ah, ah, ah. But Nigeria, my country, Ọlọ́run má yẹ kí ibi ṣẹlẹ̀ sí wa, má jẹ́ àríbi ní gbogbo ọjọ́ ayé wa. Ẹni tí bí máa kàn, má jẹ́ kó kàn wá, because that bros is feeling. Ká má lọ sọ̀rọ̀, ká má ẹ mọ̀ understand, because it's our country. But I feel for the bro ṣá, but ẹ̀gbọ́n yẹn need the help, ẹ ti understand. Tó bá yẹ pé ara bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ yá lóòótọ́, I know that man can fight.
Wọn tiẹ̀ wá gé díẹ̀ kan tiẹ̀ fi díẹ̀ lẹ̀ fún tó lè máa fi yún.
Tó bá jẹ́ ìgbà wọ́n sì máa gé kù jẹ́ pé wọ́n máa fún ní ọtí ẹ̀ artificial tó máa máa lò ó ti yé yín, but wọ́n ti gé ọwọ́ yẹn jù, wọ́n ti gé jù. Ẹ̀gbọ́n yẹn ò rí treatment gidi, òun ló yẹ kó tún gé kejì ẹ́. Tó bá fẹ́ mọ mi, báwo ló fẹ́ mọ mi? Kábíyèsí Olódùmarè.
Omi tiẹ̀ sì dáa. Tára bá ń yún yẹn ló ní mo tiẹ̀ rántí.
Tára bá yún o, báwo ló fẹ́ yún o? Ẹ àbíbí kan tiẹ̀ yún lẹ́yìn ẹ̀, báwo ló fẹ́ ṣe? Ah, ọba májẹ̀mú. Àfífọ́ yẹn ṣá, mo kàn fẹ́ follow wọn, mo fẹ́ gbà account wọn ni, that's why tí mo fi wá sókè.
Ẹ tẹ bá fẹ́ bless ẹ, kò sí problem. A lè gbà account ẹ, di Naija náà account ẹ tẹ bá fẹ́ bless ẹ.
Ta ló l'account wọn lọ́wọ́?
Di Naija, di Naija.